Àwọn ìjọba wa nílùú Nàìjíríà.
Wọ́n sọ gbogbo citizen di actor.
Àlùfáà, pásítọ̀, babaláwo.
Gbogbo wọn pátápátá, actor ni wọ́n.
Àwọn tí wọn kì í ṣe actor nínú wọn.
O ò lè mọ̀ wọ́n, Ọlọ́run nìkan ló lè mọ̀ wọ́n.
Àwọn tó jẹ́ actor nínú wọn, tó o bá sọ ìṣòro ayé ẹ fún wọn.
Dialogue tí wọ́n máa fi deliver ogun ayé ẹ̀ fún ẹ. Wàá wá sọ pé, "Baba God, why? Èmi nìkan tán, èyí ò wá pọ̀ jù, ṣógun láyé ni."
Orogún ìyá rẹ tó ti gbàgbé póun wáyé rí, tó ti kú látọdún bíi 1960.
Wọ́n á tún sọ pé òun náà ló wà nídìí ọ̀rọ̀ ayé ẹ̀, why?
London, America, Chicago, Washington, ṣé àwọn kò ní ogun ìdílé ni?
Àwọn ìjọba wọn kò lè jẹ́ ká dá tálíkà mọ̀ nínú wọn.
Ìlú wọn dáa, jíjẹ mímu ìrọ̀rùn ni, wọ́n ń wọṣọ àsìkò, kódà wọ́n tún ní pocket money.
Ayé ló ń ṣe é ní ò jẹ́ kó níláárí ni wọ́n máa pariwo kiri ní Nàìjíríà.
Ayé tó ń ṣe wá nílùú Nàìjíríà, èmi mọ̀ ọ́n.
Àwọn ìjọba wa ni o, ká tètè yá dá wọn mọ̀.
Ọlọ́run o, èmi ń pè yín báyìí o.
Ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín sà.
Gbogbo ẹ̀ṣẹ̀ mẹ̀kúnnù nílùú Nàìjíríà.
Bá wa kó sí orí àwọn ìjọba wa, torí àwọn ni wọ́n sọ gbogbo wa di actor.
Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ sọ pé ẹ ní í ṣe bẹ́ẹ̀ fún mi.
Tó bá da yá tún wá, tẹ́ bá ní kí n wáyé mi, mi ò ní dá yín lóhùn sà.